Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
That is not the issue. Ọ̀kan tó wà níbẹ̀ ni pé bàbá la wá celebrate. Látijọ́ tí mo ti dáyé bàbá, ẹ̀yin lẹ́ni kẹta tí mo rí tó pé 100 lọ́jọ́ ayé mi. Ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí, ẹni kan tó yẹ kó ṣèyàwó mi ní ọdún náà tó ti pẹ́, Palẹ́ṣí, àṣẹ 100 years wọn níbi 1999. Ẹni kejì tí mo rí nípa Akintola Williams, the first accountant in Nigeria. Bàbá, ẹ̀yin lẹ́nu kẹta tèmi fojú mi rí báyìí pé ó pé 100. Ẹ̀jẹ̀ bá fún bàbá ní àtẹ̀wọ́. Èmi ò mọ̀ bóyá mo lè ṣe 100 o, torí ilé ayé tí mo live kò jọ ẹ tó lè 100. Ìjẹkújẹ ni bàbá. Bàbá, ìjẹkújẹ wa pọ̀. Ìbọn tó bá wọ náà, màá rí 100 yẹn. Ìyá tó bí mi, ó kọ̀ọ̀dún kan kó pé 90. Wọ́n ṣì wà. Bàbá, nígbà tí mo kéré, tí n bá wò yìí, mo máa ń rí bí ìgbà tí mo ń wo àwọn bad guys tó wà l'American film. Torí ẹ̀ ní wọ́n kọ́ mọ̀ tó pé bad role. Bàbá, ẹ̀ mọ orú bad yẹn. Kó bad gan in the Nigerian way, ẹ̀ dájú bàbá. Because inspiration lẹ jẹ́ fún àwa, ìwúrí lẹ jẹ́ fún àwa. Èmi náà níṣẹ́ méjì tí mo ń ṣe, acting nìkan ni. Pé mo tún wá yájú mi, mo tún rí lọ́jọ́ tòní ní 100. Àṣẹ 100 ṣe máa rí rèé. Bàbá, ẹ kì í ṣe 100. A máa lọ ṣèwádìí. Ẹ tí lè ju bí 80 lọ. Ẹ pé 100. Abẹ́ ìkọlẹ̀ kìdí wọlé tí gbogbo àwọn wò. Bàbá, ẹ tún sì máa pẹ́ fún wa. Because bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀yin ti di encyclopedia fáwa, tá a máa máa ṣíwò, tá a máa kà, tá a máa máa refer fún àwọn aráyé pé a ní kan nu wa lórílẹ̀ Nàìjíríà lápapọ̀, 100 mélòó ló wà ní gbogbo Nàìjíríà ìfarapá? 100 mélòó ló wà? Bàbá, congratulations, congratulations. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n náwó sí yín. Primate Ayọ̀délé tó bá ṣì wà lórí ìjókòó, on behalf of myself, my family and the entire TAMPAN and the creative industry in Nigeria, we thank you very much, sir. Gbogbo àyíntẹ́ bá náwó sí àwọn veterans wa, ẹ̀ dàgbà, ẹ̀ gbó, orúkọ yóò ní parẹ́ fún orí tẹ́ ẹ ṣe. I want to thank my global president, Ọ̀túnba Bọ́lájí Amusan, for driving this association to the very zenith. Global president, ìwọ náà máa pé 100. Àmọ̀ bí 100 yẹn ṣe máa rí ni. Thank you very much, and the entire team. You guys are doing a yeoman's job. Iṣẹ́ lálẹ́ ń ṣe. Torí bàtà bẹ̀rẹ̀ 9 years ago, àwọn kan yín mú wọn mọ̀ pé a máa strong. And like I say, this is the most virile, the most formidable, the largest, the strongest professional body of theatre arts and filmmakers in Nigeria. TAMPAN ni TAMPAN. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wàá gbọ́ ẹ̀ tí rìn kẹ̀kẹ́. Bàbá, mo dúpẹ́ pé mo yájú mo rí yín ní 100. A tún máa ṣe 101, a ṣe 102, a ṣe 103, 4, 5. Àwa sọ̀gbà tí a máa ní kẹ́ retire. Ẹ tí retire báyìí, ẹ sì ń fẹ̀yìntì díẹ̀díẹ̀ ni. Thank you very much, ladies and gentlemen, and let's continue the fun. Thank you, thank you very much.
Mo kí the global president, Ọ̀túnba Bọ́lájí Amusan, Mr. Latin JP, thank you so much. Pẹ̀lú àwọn national executive tó wà níbí, mo kí àwọn governors tó ti wà níbí, liaison officers àti gbogbo àwọn àlejò pàtàkì pàtàkì. Mo kí kábíyèsí wa tí wọ́n ti wà níbí àti gbogbo ọmọ ẹgbẹ́ TAMPAN lápapọ̀. Ẹ má bínú, I'm so sorry torí àsìkò. Wọ́n ní kí n sọ̀rọ̀ nípa ìdí tí ẹgbẹ́ TAMPAN ní ìpínlẹ̀ Ògùn tá a fi choose bàbá wa Primate Ayọ̀délé gẹ́gẹ́ bí Our life patron. A ní lérò èròǹgbà wípé a fẹ́ ṣe inauguration yìí, tí Ọlọ́run dẹ̀ fún wa ní oore ọ̀fẹ́ láti ní ká wọlé ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí gómìnà ẹgbẹ́ TAMPAN ní ìpínlẹ̀ Ògùn. À ń ṣe meeting pẹ̀lú àwọn executive wa, ẹni tó jẹ́ social secretary wa, ìyẹn Ambassador Abọ́sẹ̀dé Arẹ́gbẹ́ṣọlá, ni wọ́n kàn sọ wípé bàbá kan wà lẹ́kọ̀ọ́ tí wọ́n máa ń ríran tó fẹ́ ṣẹlẹ̀. Mi ò èrò pé social kìíní mi dé level yẹn o. Ó ṣàṣàlàyé àwa, ó dà, kò sí wàhálà. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní sọ, òun ni the deputy governor of TAMPAN in Ogun State làwọn náà jẹ́ ká mọ̀ wípé ah, àwọn náà mọ̀ wọ́n o, ẹ̀yin náà mọ̀ wọ́n, kò sí wàhálà. Àwa èmi wá lọ Google láti wo ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀ọ̀kan tí wọ́n ti ṣe sẹ́yìn, ni mo rí wípé bàbá wa yìí deserve tí ó yẹ ká fẹ̀yìntì gẹ́gẹ́ bí spiritual father wa láwọn oríṣiríṣi nǹkan tí wọ́n ti ṣe sẹ́yìn. So lónìí, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ Ọlọ́run Ọba wípé bí a ṣe pè wọ́n, wọn ti ẹ̀rọ wípé àwọn ọmọ kékeré la pè wọ́n, wọ́n fi ibi tí wọ́n wà yẹn sílẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn kankan tí wọ́n lọ́kàn tí wọ́n fẹ́ ṣe, wọ́n wá jẹ́ wa. Inú mi dùn púpọ̀ sí yín, sir. Thank you so much. God will continue to bless you. Ọlọ́run ló máa tọ̀ máa gbé yín lọ́wọ́ sókè, iṣẹ́ ìránṣẹ́ àtọ̀ máa tẹ̀síwájú. Once again, I appreciate you so much. Thanks so much. Ẹ ṣé, àdúpẹ́ o.
Ọlọ́run Èlíjà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.